Would you describe the incident, sir?
I can tell you it's a monumental disaster. I am extremely saddened by what happened, but we cannot query God. Whatever God will, He will do. All of us were craving for rain because this is an agrarian community. All of us were looking forward to using rain to start the farming season, because what we do in Iloko is seasonal farming since we do not have irrigation. So in the evening yesterday, it was about to rain. We were all happy that it was going to rain, but it did not rain. That was around 5, between 5 and 7. Until the rain started, sometimes around to 8. And between that 8 and 9, it was an early period for all of us. Even me, when I was at home, I was extremely afraid. And because of that, I was calling people in the town to know what could be happening. Immediately after the downpour, by 10 o'clock, I set out to move around the town because I have already received a report that so many houses, the roofing and trees and other things were removed, the cables, and before I could leave my house, it was another Herculean task because on Ilesha Road, 4 HT poles fell down and it covered the asphalt part of the road. So we have to navigate through the bush to get out of my own section of Iloko to arrive in the main section of Iloko yesterday. And what I was seeing was disheartening. But it was already night. We were only using torchlight and rechargeable lamp to look at most of the things that we saw. But we couldn't see it in depth. And that was the reason why I decided to set out very early this morning to come and physically inspect what I saw yesterday and visit the families and people that were directly affected. I'm equally a victim, but mine is, as far as I'm concerned, is minor compared to the gravity of what has happened in the town. We are still moving around the town. We've been able to cover about 50% of the community. We've been able to visit some of the families that were affected directly. We've commiserated with them. We've contacted Osogbo. The commissioner has been here. He has helped us to contact people in government too, and we are taking photographs of all that has happened. We intend to open a register out here to enable people to come and write the extent of damage of what happened in their house, so that by the time we collate pictures, we will be able to send appropriate letter to a National Emergency Management Agency, probably Osun Emergency Management Agency also.
So what should the people of Iloko be expecting now?
We need to pray. We can't pray that rain should not fall. We will pray for peaceful rain to fall in Iloko. Then we will expect the government to come to our aid. The level of disaster here and the current economic hardship that we have in Nigeria will not make most people to be able to repair their houses on their own. Even public utilities or public infrastructures. LA Primary School fence fell down. Osowusi Muslim Commercial High School, the roofings were removed. Some buildings, the JS buildings in Iloko Model College were affected. Some private institutions too, along Iwaraja Road, were affected by the downpour or by the rainstorm. So we expect government to come to our aid and assist people in Iloko. The cost of roofing sheet now, a bundle, from 25,000 naira that it used to be this time last year, is almost about 100,000 now. I don't know how many families will be able to afford that in this community, apart from the cost of plants and nails. So we need the support of the government in this Regard, we need them to come and support the people of Iloko. We know what happened was not local to Iloko alone. It happened in other places. So we appeal to government to assist all the people that this thing has impacted negatively.
Ẹ bá wò ní Yorùbá, bó lẹ ṣe lè ṣàpèjúwe ọṣẹ́ tí òjò tó rọ̀ lánàá tó ṣe sílùú Iloko-Ìjẹ̀ṣà?
Ọṣẹ́ yìí pọ̀ o, ó kọjá bẹ́ẹ̀ o. Ó bani nínú jẹ́ púpọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí kankan ò sọnù. Torí wọ́n ní tí ẹ̀mí bá wà, ìrètí wà. A nírètí pé nǹkan tó dáa ó ì máa ṣẹlẹ̀ sí wa nílùú Ìlókò. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ó bà wá nínú jẹ́. Mo dẹ̀ bá gbogbo ìdílé àti àwọn tó kàn gangan, mo bá wọn kẹ́dùn nǹkan tó ṣẹlẹ̀. A dúpẹ́ pé Ọlọ́run ti fi òfò ra ẹ̀mí, ṣùgbọ́n a nídìí ìrànlọ́wọ́ ìjọba láti wá ràn wá lọ́wọ́ àti láti wá ran àwọn èèyàn wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè sun ilé wọn lánàá ní gbogbo àwọn àdúgbò tó wà nílùú Ìlókò, Ìlọ́rọ̀ ní o, títí lọ sọ́nà Òkè Ọ̀sọ́wùsì lọ́nà Ìwárájà, igi wó, rúùfù ilé, in fact, àwọn nǹkan ọ̀gbìn lóko, àwọn tó ti gbin àgbàdo tágbàdo wọn ti ga, gbogbo ẹ̀ ló ṣubú lulẹ̀, gbogbo ọ̀gẹ̀dẹ̀ ló sì dí tó ṣubú lulẹ̀. Nǹkan yìí affect wa gan, ó máa affect even oúnjẹ, production of food nílòkò lọ́dún yìí. Gbogbo ìwọ lọ́gbọ́n ayára, ọgbọ́n Arárọ̀mí, ọgbọ́n tuntun, ọgbọ́n ànáyè mọ́ LA Primary School, Ìlókò Model College àti Ọ̀sọ́wùsì, gbogbo ẹ̀ ló affect. Ó affect part of àwọn ọjà wa, àwọn ibi táwọn ìyàwó wa, àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa tán ti ń tajà, ọ̀ tán fi ṣe ṣọ́ọ̀pù tán ti ń tajà, gbogbo ẹ̀ ló affect. Nǹkan yìí ó bani nínú jẹ́ púpọ̀, ṣùgbọ́n à ń rọ ìjọba kán ràn wá lọ́wọ́. Wọ́n gbọ́dọ̀ ràn wá lọ́wọ́ nílùú Ìlókò ni, torí agbára wa ò ká nǹkan tó ṣẹlẹ̀ yìí. Tí ẹnìkan bá sọ pé agbára òun ká, ó ń parọ́ tàn wá ni. Ìjọba ló lè ràn wá lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná wa, Honourable Prince Bayo Ògúngbàngbé. Ó ti wá sílùú láàárọ̀ yìí náà láti commiserate pẹ̀lú wa. Láàárọ̀ kùtùkùtù náà ló ti jí pè mí. Dó ilé tòun náà wà affected, kò ì lọ́lẹ̀. Ilé tèmi náà wà affected, mi ò yìí tí ìyẹn ò kàn mí. Eléyìí tó kàn mí jù ní tàwọn èèyàn mi nílùú. Gbogbo alẹ́ àná la yí ìgboro káàkiri. Eléyìí tó ṣàdùnmọ́ wa nú jù ni pé kò mẹ́mi lọ, kò mẹ́mi lọ, kò dẹ̀ sẹ́ni tó fara pa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa fẹ́ tún àwọn ibi tán, àwọn títí wọ́n wà minor, wọ́n máa fẹ́ tún ṣe, torí a lè predict ìgbà tójò máa rọ̀. Tójò bá rọ̀ tó ba gbogbo nǹkan wọn jẹ́. Mo dá àwọn yàrá àwọn kan tó jẹ́ pé gbogbo orí bẹ́ẹ̀dì wọn kìkì omi ní. Kí òòrùn tí ẹ máa ràn fódìdí ọ̀sẹ̀ kan kò lè sá mattress ẹlòmíì gbẹ. So nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n kíjọba dìde fún ìrànlọ́wọ́ wa nílùú Ìlókò. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o.
Ẹ ṣé sà.
Ẹ ṣé.